Kí dédé ulé o. Ìjẹ̀bú Connection TV and Remo Connection rè nóde o. Ìjẹ̀bú and Remo Connection TV rè nóde o. Ṣí mo kí dédé ilé pátápátá láì ẹnì kẹ̀kẹ́ sílẹ̀ o. Wọ́n kú bójú ọjọ́ ṣe rí, wọ́n dẹ̀ kú bó ṣe mí lọ. Dédé lérí mo kí pátápátá o. Dédé lérí mo kí pátápátá o. N fọ mo máa bẹ̀rẹ̀ ní aago 6, but ṣì ń fọ kí n kàn lọ take nap bí mi ṣe sùn nìyẹn, kí n má lajú. Mo rò fọ aago 4 sef rè má bẹ̀rẹ̀ kí n tètè ṣetán, ṣùgbọ́n ṣé mo sùn. Ara mi fẹ́ sinmi. Ara mi fẹ́ sinmi. Ọlọ́run kó ṣàánú ẹ̀ ni. Ara mi fẹ́ sinmi o. Àwárí Ìjẹ̀bú Connection TV o. Àwárí nóde. So, mo mi bọ̀ o, ṣé mo ṣe rìn? Bọ̀. So bó ṣe mí lọ o, ọ̀rọ̀ méjì ra máa dá sí. Ó yẹ kí n ti ṣe láàrin ọ̀sẹ̀, ṣùgbọ́n èsì àyè kéde ti sáyè wọ́n fọ ọ̀rọ̀ máa wà, ayé nì sí, ayé dẹ̀ máa wà, ẹ wà ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwé ọ̀rọ̀ wà, ṣùgbọ́n èsì àyè. Torí fọ ọ̀rọ̀ wà èsì àyè, a gbọ́dọ̀ fi dá dúró dìgbà àyè máa wà. Ń ìfàrí yẹn. Màá sọ̀rọ̀ nípa ti ọmọkùnrin Trinity rán fọ ó wà ní àhámọ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá àti Davido. Àwọn méjì rí máa sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn. So dédé dédé ń rèmí rí fọ àtorí kan ṣe kan òun lọ́lọ́run ọba. Nígbà mìíràn kírun bá ṣe ẹ̀dá, ẹ̀dá máa fọ̀ kíwèé wà rànkàn rànkàn. Ṣùgbọ́n wọn kí ìlù bá mi dún jù ṣó máa fàyà. Kó dẹ̀ ra ìfàyà, ó ṣeé ṣe kọ́lọ́run intervene. Dédé rán àmì sọ̀wé. Irú ọmọkùnrin Trinity yẹn, ẹnà òkú èèyàn lọ́rùn. Bóyá nítorí ọjọ́ iwájú ní dédé rún ìṣẹ̀lẹ̀ lẹ́rìí fi ṣẹlẹ̀ sí. Nítorí fọ kó bá mi gbé lọ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kára burú. Ẹni èmi lọ tirẹ̀, wọ́n fọ dédé èèyàn rẹ̀ èmi rìn. Ẹlòmíràn, Ọlọ́run kò ṣàánú, kó kàn rọra fọwọ́ ṣe báyìí kí yẹn dẹ̀ ṣe kẹ̀sì lọ́wọ́. So gbogbo àwọn nǹkan báyẹn, ẹlòmíràn kẹ̀dẹ̀ rí ìpayà fọ ẹ expect irun yẹn ó ṣẹlẹ̀ sí, ó lè jẹ́ kó lọ bẹ́ẹ̀, wọ́n á fọ́ òpáyàn. Ṣùgbọ́n àdúpẹ́ pé dédé rán aṣọ wì èsì kankan rè ṣiṣẹlẹ̀ sí. Ṣé Ọlọ́run kan fẹ́ kọ́ṣọ́nù rẹ̀? Nítorí fọ́ Ọlọ́run fẹ́ kọ́ṣọ́nù rẹ̀, èsọ̀nà rọlọ́run lè gbà kọ́ṣọ́nù rẹ̀. Ẹni Ọlọ́run bá máa kọ́ṣọ́n, èsọ̀nà lọ́lọ́run lè gbà kọ́ṣọ́n onítọ̀hún. Ó lè wà in a very hard way, Ọlọ́run ṣe ní kọ́ṣọ́nù rẹ̀ náà ni. Ó dẹ̀ lè wá in a very easy way, Ọlọ́run mi kọ́ṣọ́nù rẹ̀ náà ni. Ó depend lè bọ́lọ́run bá ṣe fẹ́. Ó depend lè gravity irun mi ṣe yẹn. Bó ṣe lè tètè gbọ́, bó ṣe ní etí gbọ́ sí. Bó bá ṣe ní etí gbọ́ sí, Ọlọ́run máa ṣe kọ́ṣọ́nù rẹ̀. Kó bá jẹ́ fọ Kó bá wá in a very easy way, wé ní gbọ́, Ọlọ́run á gbégbá hard way kó bá lè gbọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, ń ro máa jẹ́rò mi wá. So ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá wa fojú àánú wò, kan jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún dédé ra àwọn rèékù rán mi ṣe prank rè kọjá rè sí ní under moderation. Á jẹ́kọ̀ọ́ fáwọn rèékù so that wọ́n bá máa ṣe prank, á wà under moderation. Ẹ̀kọ́ ni, lesson ni. Ó ṣòun wá jẹ́ fọ òun gangan ni wọ́n fi ṣe scapegoat láti fi ṣe kíni, láti fi kọ́ àwọn rèékù lọ́gbọ́n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, ọmọdé ìmẹ̀kọ jẹ́ kó má ra nọwọ́. Ẹ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan fojú wo bẹ́ẹ̀ yẹn fọ ìmẹ̀kọ jẹ́ o, kó má ra nọwọ́. Déédéé bílù ṣe rí òun rè báwọn náà débẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìjọba rè wọlé, ó ti fọ déédéé rún wá yẹn ra wọn máa dẹ́kun. Ọmọ Yẹmi, ṣó wà òkè?
Mo kí wẹ́ olóòtú.
Ó jàre.
Ẹ kú ètò.
Ó bá lẹ́nu mi kí mi sọ ṣí mo Sùn gbàgbé jàre, ó rẹ̀ mí.
Bẹ́ẹ̀ ni mà.
So for kí n take nap, mo tètè jí náàárọ̀ wẹ̀ because a lot tí mo fẹ́ ṣe ṣí mo kàn dẹ̀ mi ṣe èwo dẹrùn máa ṣe. By the time rí àsìkò mi tó ṣórun mi kún mi, mi dẹ̀dẹ̀ ríran mọ́ mo nílò, mo gbọ́dọ̀ lásùn. So ó bá Lẹ́nu mi rí mi sọ rí, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ méjì rí mo fẹ́ fẹ́nu bà.
Bẹ́ẹ̀ ni, ó dá wà.
Èkìní nípa ọmọkùnrin Trinity rè ní máa rè máa mi ṣe prank yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀n, rí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rè wọ́n fi sí àtìmọ́lé. Èkejì nípa Davido olórin. Àwọn méjì rí máa fẹnu bàrẹ̀ yẹn nítorí ó ti yẹ kí n ṣe láàrin ọ̀sẹ̀ ẹ̀ ṣàyè àyè máa wà ń gbà mìíràn èyí sọ ọ̀rọ̀ dẹ́ máa wà Èyí ṣàyè.
Ẹnì sọ̀rọ̀.
So mo gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yẹn sásìkò ráàyè máa wà. So bí sáàmì lọ bí ibà mi lọ jìnnà bíra kan máa yára pọ̀. Ọmọkùnrin yẹn àtòrí kan ṣe kan lọ́rọ̀rùn ọba. Ó lè jẹ́ nítorí rẹ̀ máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú rẹ̀ lè bá dédé ń ro tí ní ṣébọ̀ nátẹ̀yìn jẹ́ òun rọlọ́run fi kọ́ nítorí ẹlòmíràn kò bá máa gbọ́ràn, Ọlọ́run lè caution rẹ̀ in a very easy way, ṣùgbọ́n kó bá jẹ́ ní èlé tí náà parẹ́ tètè ní gbọ́ràn, ó ṣeé ṣe kó jẹ́ pé kọ́lọ́run bá máa caution onítọ̀hún, ó máa wá ní in a hard way ro fi lè gbọ́.
Bẹ́ẹ̀ni, gbọ́.
Ń ìṣẹ̀lẹ̀ sọmọkùnrin yẹn rí yẹn. Tirẹ̀ á jẹ́ ẹ̀kọ́ fún déédéé torí prank déédéé àwọn ọ̀rẹ́ mi prank àwọn ènìyàn ní ọ̀nà rẹ̀ tọ́ rántí lẹ̀ expect kọ́kọ́ mi ṣe tiwọn kán dẹ̀ fọ́ prank ni kọ́kọ́kọ́ dà wọ́n sínú àdánwò heart attack. So déédéé run wá yẹn rí ìjọba fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ gbáwọ́ rẹ̀ wọlé.
Ó fẹ́ mú wọlé.
Kó o bá máa àwọn ọ̀rẹ́ ikú náà yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni wọ́n á rí strategize wọ́n ṣe máa prank àwọn ènìyàn réènì máa réènì pa wọ́n náírà.
àwọn ènìyàn
Wọ́n á máa ṣe in moderation ṣọ́ọ̀kọ́ lòun as a scapegoat láti fi ṣe kíni, láti fi dẹ́kun dédé ọ̀nà àìtọ́ràn mi gbà prank káwọn rè kú kan lè kọ́gbọ́n látara rẹ̀. Mo mọ̀ fọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn náà, they are all fathers. Àwọn rè wà nínú òfin, àwọn abiyamọ rè wọn, abiyamọ náà kùnrin ẹni obìnrin ṣọ́ fẹ́ ọ̀nà rò nítorí ọ̀nà rò má gbàgbọ́ pé wàá ń ṣòun nìkan ráwọn rè kú má kọ́gbọ́n látara rẹ̀. Òun rán gbé gbà fún nítorí fọ kó tó dì fọ wọn step sórí case yẹn, wọ́n á ti máa ṣọ́ wọn tipẹ́tipẹ́. Ṣó nǹkan wàá jẹ́ fọ́ òun rè ṣubú sínú trap yẹn.
Bọ́ ṣe ń pè Trinity yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó tẹ́ máa ọwọ́n prank ó máa mi ṣe yẹn, ó máa mi nagbára jù. Ìmúrẹ̀ nurẹ̀ ó máa mi kọ́ ní ọ̀nà gbọ́n. Àmọ́ ọwọ́n múrẹ̀ ó máa mi ṣe wá ló máa mi ṣe wáyé. Ẹni rẹ̀ jẹ́ fọ́ ẹ̀ náyà kó bá ṣe ń wáyé. Èyí sọ̀gbọ́n kó má develop BP.
Òun náà rí mi sọ.
So nítorí náà bí kémbà ẹ̀ máa ń wò kìnìún rẹ̀ yẹn, máa ń wò dáadáa. Ìmúrẹ̀ wáyé ẹ ló mú rẹ̀ àti kọ́kọ́ kú sára wáyé kó tó di kó tó má sọ̀fọ̀ kó wò fọ́ kámẹ́rà èrè o, it's a prank. Ẹ ló mú rẹ̀ àti gọ̀ ó máa mi help ẹ ló mú rẹ̀ nù, àmọ́ àwọn ọmọ rẹ̀ ó ti kíní ó ti nàgbára jù. Ó nàgbára ń gbà mọ́ rẹ̀.
Nítorí déédéé rúra mi sọ̀wé, owó ọ̀tọ̀,
Bẹ́ẹ̀ni.
ìfọkànbalẹ̀ ọ̀tọ̀, kó o ti kọ́kọ́ fún yàn náà tàtàkì kó o wá fọ prank ẹ gba owó.
Prank.
Owó.
Owó mu ló mú yẹn, wọn má fi kú tọ́jú ara rẹ̀.
Lọ́rọ̀.
Ẹ dẹ̀ lè fi ṣe irun fọ má ṣe. Ó dẹ̀ máa fún tọ́jú ara rẹ̀.
Lóòótọ́ lóòótọ́ ìlú lé àwọn ènìyàn olúkálùkù rèmi wá ọ̀nà owó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ká má sọ fọ àmú ẹgbàdání tán àṣẹ̀ṣẹ̀ ṣe kínní.
Àṣẹ̀ṣẹ̀ fọkọ Kéèyàn mẹ́gbà dání kó mo wo wà kó mo wo dání fọ yamabọ̀ wẹ́fẹ̀ kẹ́ni yẹn wà ní torí kó bá rí gbà náà rẹ̀ ẹnì lè wà.
àná onítọ̀hún. Ẹnì lè wà.
Bẹ́ẹ̀ni.
Ẹnì lè wà.
Bẹ́ẹ̀ni.
Jọ jọ hold on.
Kọ́wọn ìjọba Kọ́wọn ìjọba kán fojú àánú wò ó.
Lémi dáná o, because mo ń gbọ́ sound for nrun mi ṣe nrun ẹ̀mí ṣe yẹn. Ẹni tó bá ń dáná kó lọ wò ó. Mo gbọ́ sound pé kíní yẹn tí ó ń ṣe pọ́npọ́n, ó ti stop. So
Ní kọ́wọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kán fojú àánú wò, kán dá ilẹ̀ torí omi ṣe rè dá ní ọ̀run dá múràn àwọn ènìyàn náà wọ́, kán bá ní fojú àánú wò, kán dá ilẹ̀, kán rò dédé Ire ro tí mi ṣe tẹ́lẹ̀ èmi rè olóòtú.
Ọmọ Yẹmi.
Mo ń gbọ́ mẹ́mo wá pẹ̀lú wọn.
Ọmọ yẹn mi, jọ hold on, jẹ́ mi lọ wò bóyá torí mo gbọ́ sound kó má ṣe fọ irun yẹn mi fẹ́ máa jó, so hold on fún mi.
Ok.
So
Ẹ káàbọ̀.
A ó jàre, àwọn náà ti gbọ́ wọn.
Bùkọ́lá.
Wọ́n ti gbọ́, wọ́n ti wà ní kitchen. So
Bùkọ́lá Òkúbánjọ Èkìtì òun wò láìpẹ́.
Oh, Bukola Òkúbánjọ, mo sáìtì wọn o, wọ́n ṣe wọn káàbọ̀ sórí ètò, wọ́n ṣe wọn o, dédé lérè mi kí wọn. So wọn bá wàrà mi sọ ọ̀rọ̀ ọmọkùnrin Trinity ràn detain àti ọ̀rọ̀ àìdọ́dọ̀ Davido àṣìbọ̀nàdọ̀ Davido, but Trinity yẹn ra ṣì mí sọ kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó bá fojú àánú wò.
Wọ́n bá wá fojú àánú wò.
Ń ro máa jẹ́rò mi wá, ṣùgbọ́n sí ẹwà wisdom wà tó ń ro má jẹ́ yẹn, òun gangan rè wà lókun àyà rẹ̀, wisdom tó láti máa fi ṣe ẹ̀dẹ̀ ṣóhun nìkan wọ́n pọ̀ rán mi ṣe wà ṣóhun náà so wọ́n pọ̀ rán mi ṣe wà kí dédé wọn follow the same trend.
So irun ìjọba mi sọ náà yìí fọ kán lòun kán fi jófin. Déédéé àwọn rè follow trend yẹn, àwọn náà ṣe kínní, wọn á re-strategize, wọn á wá máa ṣe prank wọn in moderation. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kán bá wa fojú àánú èkúkú jálè ń ro máa jẹ́ romi wá ṣó nǹkan apply wisdom, ṣó nǹkan fi wisdom sí ẹ wọ́n dẹ̀ pọ̀ wà rán apply wisdom kò jẹ́ fọ kọ̀ọ̀kan gbà wọn bá tí í ṣe wọn máa ṣe tán, wọn wá kó bọ́ńdù owó sókè kan fọ́ mi wọ́n mi fún wọn. So déédéé wọn yẹn, àwọn náà wọ́n ti rí wọ́n á ṣe kí ni, wọ́n á kọ́ṣọ̀nù ara wọn. Kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá wa fojú àánú wò ó Trinity o, ẹnì ṣe bẹ́ẹ̀, òun náà ti kọ́gbọ́n, òun náà ti kọ́gbọ́n, ẹnì ṣerú ẹ̀. Àwọn rẹ̀ dẹ̀ follow trend tiẹ̀ náà, dédé wọn náà rè máa wọ́n máa jọ sí. So ìyẹn lọ bẹ́ẹ̀ nítorí á ní pẹ́ púpọ̀, ìyẹn lọ wà á ní sọ́jí yẹn lọ. Kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan jọ kan ṣàánú rẹ̀, dédé abiyamọ pátá ṣáà bẹ̀bẹ̀, dédé abiyamọ lápapọ̀ agbèdé abiyamọ rà fi ní bẹ̀ wọ́n kan fojú àánú wò. So ìyẹn lọ wà. Davido, Davido ọmọ Adeleke, dẹ́dẹ́ mi ràwọ̀, dẹ́dẹ́ mi ràwọ̀. Lóòótọ́ ayé fẹ́ tiẹ̀, dédé ayé rè fẹ́ tiẹ̀ nítorí fọ òjọ́ mọ́ rẹ bówó yẹn ti wà nọ́wọ́ rẹ̀ tó òfin rẹ̀ lẹ̀ sí i. Ayé mi rí ìrẹ̀lẹ̀ yẹn lára rẹ̀ fọ òde náà àánú lójú. Ìbírò bá ti fẹ́ ṣàánú wàá ṣe wàá dẹ́ kúrò níbẹ̀, wàá move on. So ayé tí rí yẹn lára rẹ̀ irú àwa ìwé ràṣẹ lè dá sí irú kan báyẹn ká lè kọ́ṣọ̀nù rẹ̀ fọ. Ọmọdé ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra nọ̀wọ́.
Kó má ra
Èsì bó ṣe nítorí position ro bára rẹ̀, àwọn ọ̀rẹ́ ilé ìjàgbàlagbà kan jù ẹ lọ kan tó bí ẹ nà mọ́ dédé wọn náà rè kó sínú irú àdánwò yẹn. Torí fọ kí owó bá ti wà, èsì kó má sí àdánwò obìnrin, èsì bọkùnrin náà ṣe lè mọ̀ ṣe tó, èsì bó ṣe lè mọ̀ kí ní abẹ́rẹ́ ìtọ́jú tó, àdánwò obìnrin má wà. Nítorí fọ déédéé obìnrin pátá lè fẹ́ràn owó, èsì obìnrin lè fẹ́ràn owó, èsì obìnrin lè má rí ilé ọlá kóhun náà ní wíṣẹ́ ara rẹ̀ fọ kóhun náà kó jẹ́ òun ròhun wà níbẹ̀. So déédéé run ò bá má gbà kọ́wọn náà bára wọn níbẹ̀, òun rán máa fẹ́ ṣe. So déédéé náà káàfọ́ ká wò lọ́wọ́ bọ̀, èyí ṣe déédéé náà rí ẹbí ọkùnrin, ọkùnrin náà bí obìnrin náà bí, ṣùgbọ́n
obìnrin náà nẹ́bi, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n déédéé bí kíbi náà yẹ̀wé rówó bá wà, àdánwò obìnrin máa wà níbẹ̀.
Wọ́n wà níbẹ̀, bẹ́ẹ̀ ni.
Kẹfẹ́ kẹlẹ́fẹ́ ṣe ó di dandan àwọn
Bẹ́ẹ̀ ni, obìnrin á tì sí, bẹ́ẹ̀ ni.
Àwọn rè máa fi tipátipá fọ ìwọ ṣé irun àgbẹ̀ irun tẹ́sí síwájú rẹ̀ wé ojú rẹ̀ fọ́ ni àbètí rẹ̀ di kọ́ bá sọ́hun lẹ́nu dédé body language a máa sọ̀hún. Àwọn rè jẹ́ fádà rẹ̀ kọ́ tí wà lẹ́nu rẹ̀ tipẹ́tipẹ́, kọ́ bá mi kọrin wọ́n á díjú máa gbárí, síbẹ̀síbẹ̀ wọ́n sì kò sínú rẹ̀ déédéé ojú ràn mí dì ẹ dá àdánwò obìnrin dúró nú ayé wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Until
Bẹ́ẹ̀ni.
So dédé rún rẹ̀ ṣẹlẹ̀ sí Davido, ipò ro bára rẹ̀ ó jọ̀jọ̀ orí rẹ̀ lọ. Kéènìyàn bá dẹ̀ ti bára rẹ̀ nípò rẹ̀ jọ̀jọ̀ orí rẹ̀ lọ, èsì àwọn àṣìṣe díẹ̀díẹ̀ á máa wà nítorí déédéé àwọn ọmọ rẹ̀ mi jáde látara rẹ̀, nítorí fọ òṣì mi jẹ́ Davido Òun rí ò lè ráyè sọfọ òkè àwọn ọmọ wèé o, ò lè tọ́jú wọn bó ti fẹ́. So therefore, ń rè mí máa sọ lọ́rọ̀ Davido ejùfọ́ ẹ̀mí gígùn àti àlàáfíà kọlọ́run bá wa jogún fún un kó lè rojú ráyè tọ́ àwọn ọmọ náà. Ọgbọ́n Because ó sì mí jẹ́ Davido, òun rí ó ṣe lè tọ́jú àwọn ọmọ yẹn.
Àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mi yé rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀mí gígùn, àlàáfíà ro máa fi tọ́ wọn.
Bẹ́ẹ̀ ni. Omi Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn àtàlàfíà ara.
Kọlọ́run bá wa jogún fún un.
Kó ṣàṣe kó ṣe kó sí mẹ́dọ̀ nọ̀rọ̀ kó sí mẹ́dọ̀ nọ̀rọ̀ olóbìnrin dé.
Ìyẹn kan torí fọ déédéé àwọn ọmọ romi bíwèé èsì rẹ̀ ṣìpù nínú wọn, déédéé àwọn obìnrin rẹ̀ bímọ fún rẹ̀ lóyún fún torí owó ràn máa gbà lórí ọmọ kọ̀ọ̀kan.
Ń wá.
So So kọ́ bá fọ́ Davido fún yàn lóyún, ó bímọ, ẹ̀ ṣọmọ nìkan rò ń bí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Torí torí owó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ó ti mọ̀ fọ́ torí owó ni irun rẹ̀ wá mi yà mí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni. Torí owó ni o, owó ro Owó ro
Irun rẹ̀ mi yà mí lẹ́nu rẹ̀ yé mi tó ní bẹ́ẹ̀ ni fọ́. Ṣé bí Davido ṣe mi ṣe ṣìnà náà tó, ṣé mi ló rọ́bà ni? Ṣé mi nílò ìdáàbòbò? Ṣé omi gbé ara rẹ̀ sínú ara wọn? Ìyẹn má dẹ̀ tí wá, ìyẹn nìkan rè dẹ́rù bà mí fọ́. Ṣé èyí kọ́gbọ́n tó ní?
Ẹ mọ̀ olóòtú, ẹ mọ̀ fọ Davido ẹni ayé ń fẹ́ ń wà, owó kẹ́tù wà ní owó tó wà nílẹ̀. Kóbìnrin bá tètè kó sínú ọwọ́, ṣó máa fẹ́ sọ̀fọ̀ à kómìnẹ́tì ẹ̀dẹ̀ kó nǹkan lóyún ẹyọ kan ọmọkùnrin.
Òun náà rí Mi sọ fọkọ mi gbé ara rẹ̀ wọnú ara wọn láì
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí fọ níwọ̀n bá rí ọmọbìnrin yẹn bá lè kó bá kó nínú orí ọmọbìnrin yẹn dédé ní rírí Davido kọjá nára rẹ̀ rẹ̀ wà fóun lóyún nínú kó jẹ́ fọ́ ó bọ́ sásìkò ní rí rí oyún rí yẹn lè lóyún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ kó jẹ́ fọ́ ìyẹn respect rẹ̀, ṣó ìyẹn mi ló ń ràn kàn, ṣùgbọ́n obìnrin rẹ̀ jẹ́ fọ́ òṣè náà kì í ṣe náà kejì èso obìnrin rẹ̀ ò máa kọjá nára rẹ̀ kéènì gbàdúrà fọ́ kó dóyún.
Bẹ́ẹ̀ni, kó bẹ́ẹ̀ni.
Nítorí ó mọ̀ fọ́ òun á yọ kúrò nínú ìṣẹ́, ọmọ yẹn á gbéhùn jáde kúrò nínú ìṣẹ́.
Bẹ́ẹ̀ni olóòtú, kò kákìyèsí o, ọwọ́ a máa jẹ rẹ̀ òye mi.
Àṣẹ. So ó gbọ́dọ̀ wo fọ kí lóun lè ṣe kóun lè dáwọ́ fọ kélé yìí máa lóyún kí tọ̀hún máa lóyún, ó gbọ́dọ̀ rò ó. Ẹ lè máa bá bẹ́ẹ̀ lọ. Èmi sọ̀rọ̀ nípa rohun ti ṣe o, torí àṣìṣe rẹ̀ ṣe parẹ́ ènìyàn á lè sọ púpọ̀ mọ́ nítorí ọ̀rọ̀ ọmọra mi sọ ọmọ yẹn ti wà sáyé, wọ́n ti wà sáyé, eré dẹ̀ wà ní oyún, wọ́n lè fọkó lọ ṣe nítorí pé ọmọra mi sọ̀rọ̀ rẹ̀, àṣìṣe yẹn ti wà.
Àwọn méjì ń wà, àwọn méjì.
Mẹ́rin ra àti ẹ̀gbọ́n mẹ́rin mẹ́rin ra àgbọ̀ o.
Bẹ́ẹ̀ni, àwọn
Àṣìṣe yẹn ti wá, ó ti wà ná, ṣùgbọ́n bó o ṣe máa dẹ́kun fọ kírú àṣìṣe yẹn máa wáyé mọ́, ó ní ìdí rẹ̀ gan o. Ẹ gbọ́dọ̀ máa bá bẹ́ẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ máa follow the trend burúkú báyẹn lọ. Bóyá kẹ́ o omi kà o, bóyá o fẹ́ dé orí 30 o, o fẹ́ dé orí 40 o, ó lè nínà kàn fọ àwọn ọmọ òun wọ́n máa pọ̀ gan. Ó dẹ̀ nítorí mímọ̀ ọrùn rẹ̀ fà, because gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú fọdé dé ẹni àwọn rẹ̀ jẹ́ olórin bíi tirẹ̀. Ṣàṣàrè ìnáyàwó kan o, àwọn rẹ̀ ìnáyàwó kan wọ́n lè kà wọ́n.
Àwọn ẹ̀gbọ́n àwọn rédé wọn rè wà níwájú gan.
Wọ́n jẹ́ fádà wọn.
Ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ránjẹ́ lídà wọn, ẹsẹ̀ rán gbé ohun náà fẹ́ máa tọ̀, òun fẹ́ máa tọ̀.
Torí àwọn obìnrin kan wà kán bá gbà nẹ́rọ̀, wọ́n á fún wọn nílé.
Dédé bí wọ́n bá mọ̀ fọ́ wọn wà, wọ́n máa débẹ̀. Kán bá débẹ̀, wọ́n máa wá wọn lọ. Kán bá wá wọn lọ, wọ́n á fà àfi kó má rí wọn, kó bá rí wọn, ọ̀ ìtókù kéré. Àbí mo parọ́?
Bẹ́ẹ̀ni. Ah, o tẹ́sí rọnu rẹ o. Ẹ ló mú rẹ jẹ́ fọ ṣó máa wá déédéé bó bá gbé láṣẹ ṣó. O máa lọ kó ṣá lè rohun, kó lè rohun, kó lè rohun déédéé náà nítorí owó ẹ̀ náà ní olóòtú.
Ó dàbí nígbà Abíọ́lá wà náyé.
Kọ́lọ́ ń ṣàánú ẹ̀ ni. Ó ga.
Abíọ́lá Nígbà ro wà náyé, èèyàn kan sọ story yẹn mi nígbà Abíọ́lá wà náyé. Ìgbà yẹn mo fi mọ̀ fọ́ àfi kọkùnrin bá náwó rò máa fọ ọkọ rẹ̀ ó gentle, ọkọ rẹ̀ ìwọ nìkan ni. Ọwọ́ rẹ̀ yìí bẹ̀kú dání ẹ lówó ọkọ rẹ̀ lówó ẹ lówó ráwọn obìnrin máa fọ kìíní so.
Bẹ́ẹ̀ni. Kó mà ti sọ̀rọ̀ náà ọkùnrin sára wọn máa gbé jẹ́.
Ní èso story yẹn mi ò wá jẹ́ gẹ́gẹ́ bí secretary. So èsì ẹni secretary Rẹ̀mí bá Abíọ́lá ṣiṣẹ́ yẹn, òun rè sọ story, òun rè sọ story yẹn rí ẹni rè sọ rèmi. So ẹni nítorí fọ ẹni rè sọ rèmi yẹn, wọn ó tàn mọ́ Abíọ́lá nítorí dédé wọn ní Abẹ́òkúta rántí wá bí agboolé. So ó mọ̀, ó lè sọ díẹ̀ nínú story Abíọ́lá. Ní bá a ṣe ní sọ̀rọ̀ òwe náà ra ṣe dá ọ̀rọ̀ náà sílẹ̀.
Ọ̀rọ̀ yẹn lẹ̀.
Bí ẹ̀wọ̀n àbúrò mi yẹ má dájọ́ bá yẹn o, iṣẹ́ rẹ̀ Abíọ́lá rẹ̀ rí yẹn. Mo sọ fáwọn rẹ̀ bímọ fún un, ìmí rẹ̀ èṣèjọ rẹ̀ kó bá wọ̀nù wo lẹ̀ wọ́n bá wọ̀. Fọ wọ́n dẹ̀ mi wọ́n mi gbé wa lójú náà sàn. Fọ Ó travel.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Nígbà ro ń travel ìyẹn, story rẹ nìyẹn sọ mí irun lẹ́yìn ro ń travel, Ọlọ́run kó fọ̀run kábíọ́lá o. So hero ń travel yẹn, ó ní most of them wọ́n mi ráyè rí ní Nàìjíríà, ṣùgbọ́n kó bá travel, the next available flight, wọ́n á lọ kà mọ́ bẹ́ẹ̀.
Flight.
Ibi wọ́n ti lè rí easily nìyẹn. So wọ́n ti wá ṣe kí ni bí ó ṣe fóònù báyìí kí yẹn mọ̀ kó ṣe pé secretary tí yẹn fọ ó ti travel o, ìlú bí so lọ bí yẹn ṣe ti sọ́run wáyé, next available flight show.
Next available flight.
Ó ti lọ.
Chai.
Wọ́n nígbà mìíràn kan bá pè á fọ́, "Ah, kí ló dé gan-an? Abíọ́lá lẹ́nìí, Abíọ́lá lọ́la, ṣe fẹ́ pa Abíọ́lá ni?"
Abíọ́lá lọ́la, lọ́la, pa mí ni.
Wọ́n ní bó ṣe máa sọ wọn lórí fóònù rẹ̀ yẹn náwọn ọmọbìnrin yẹn o.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn because secretary rẹ̀ jẹ́ kó mọ̀ fún ó ti travel, òun gan fúnra rẹ̀ ṣe kí ni ó ti tún ọmọlúwàbí rẹ̀ ṣe èsì dédé ènìyàn ló máa sọ òun bí yẹn ṣe. Ó dẹ̀ máa sọ ibi ló ń lọ exactly bí ló ń ṣe ra ticket rẹ̀ yẹn. Ok, nígbà tí obìnrin kó bá ti torí ọkùnrin kó ra ticket kó lè lọ, Ó wá fẹ́ sọ mí fọ irú obìnrin yẹn déédéé rún ọba gbà láti lè jẹ̀fọ́ òun àti ẹ̀.
Ticket lọ. Kóun jáyà Abíọ́lá.
Pé kó ọwọ́ rẹ̀ fẹ́ jáyà kó ṣàjọ náà ṣe pọ̀ kóun sọ fóun lóyún.
Àwọn ò máa ṣe o. Bẹ́ẹ̀ni.
Kájọṣepọ̀ yẹn, kájọṣepọ̀ yẹn kò sáà ti dòun ní tiwọn.
Bẹ́ẹ̀ni, àwọn olóòtú, àwọn obìnrin ẹmúrẹ́ mẹ́mọ̀ wọn tó máa ń bí ṣe irun kan ṣe déédéé àwọn olówó yẹn, àwa máa bímọ, wọn máa bímọ ẹyọ kan, wọn lè bímọ méjì, wọn bá tó wá lówó mú rẹ̀, wọn tó wá lówó mú rẹ̀, wọn lábi tún bímọ bẹ́ẹ̀, wọn máa ṣe wọn á bímọ kọ̀ọ̀kan kan lè fọ déédéé wọn ní property ìjọba máa lọ, wọn á ti fẹ́ wọn kàn bímọ ibẹ̀. Wọn mi ṣe àwọn obìnrin mìíràn rán mi ṣe rè yẹn, rán mi target rè yẹn fọ ìwé à onówó máa bímọ ohun ìwé à onówó mi láti fẹ́ à èsì rán lè ṣe ìwé má nẹ̀wé. So ẹjọ́ yẹn gan èyí ṣẹjọ́ wọn ọkùnrin, èyí ṣẹjọ́ wọn ọkùnrin rárá. Àwa obìnrin ni, àwa obìnrin ni, èyí ṣẹjọ́ wọn. Ẹ ló mú rẹ̀ Àwọn olíkìní ẹlòmíràn á ti sẹ́n ojú lọ́dọ̀ ọkùnrin, kò ṣá lè ṣe tẹ̀, kò ṣá lè ṣe ẹ̀ ṣẹjọ́ wọn dédé wọn olórí yẹn, ẹ̀ ṣẹjọ́ wọn. Àwọn ẹjọ́ àwọn obìnrin ń wà nígbà wọn rẹ̀. Àwọn obìnrin náà, ká máa ṣọ́ra ẹni, ká má ti torí owó ká máa bá dédé náà jẹ́. À ń láti ṣọ́ra ẹni gidi gan-an. So, and olótùú, ẹ̀ ṣe ẹjọ́ Davido, owó ran wọn obìnrin yẹn, owó ń wá.
Ẹ̀hún náà rà Sọ dédé rún rẹ dédé Rún ò bá ti involve owó, ó máa attract obìnrin.
owó ń wá o. Owó ń wá.
Ẹ sọkùnrin rẹ̀ máa náwó kéènì attract obìnrin, ó máa mi attract obìnrin. Kó owó yẹn yìí tó wọ́n yìí rí ẹni kó o bá di star, kó owó wà náwó rẹ̀, ó lè jẹ́ fún ọkọ́kọ́ dárúkọ rẹ̀ náà sàn wọ́n ti mẹ́ni rán mi sọ, ó máa attract obìnrin. Ibiri ìṣòro tí ayé tí wọ́n ro ń wá nìyẹn.
Ọṣẹ.
Nítorí káàbá mi sọ lọ, káà mi sọ bọ̀, even gan dédé rán àwọn èèyàn mi sọ, ṣé ó má rè wà lọ́dọ̀ rẹ̀, ó mọ̀. Ṣé ó má fúnra rẹ̀, ó mọ̀ fọ ọkọ ayé ròhùn fẹ́.
Ààrẹ ẹnẹ ó yẹ kó tí mọ̀ yẹn látijọ́ yìí bọ̀ ìlú
Ìyàtọ̀ kan ṣo irọ́ kan sórí ṣé ó máa fẹ́ proof fún gbogbo àgbáyé fọ ṣé ó máa fúnra Exactly, ṣé ó máa fúnra rẹ̀ mọ̀, ọmọ yẹn mọ̀, ó lè jẹ́ ọmọdé, but ó mọ̀, ó mọ̀.
Òun ni legal wife.
Irun kan ṣòro kan fẹ́ proof fàyè fọ òun rè máa jẹ́ ìyàwó lé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí fọ kẹ́ẹ̀bà jẹ́ ṣí ọmọ náà, kó bá jẹ́ lómìnira wà níbẹ̀, ń rò mí ṣèwé náà rò máa ṣe.
Ohun máa ṣe. Oní ọmọ yẹn náà, ó dá mẹ́fọ́ ọmọ yẹn gan náà, ó wà nínú òtútù la fún òtútù la fún
Nítorí fọ wọ́n sọ wá heavily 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 pregnant, wọ́n sọ wá.
Òtútù òtútù la fún.
Adẹ́sàn
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Nọjọ́ kunlẹ̀ èdè ní náírà.
Ẹgbẹ́ rẹ̀ ló máa bá like an Hebrew woman.
Bẹ́ẹ̀.
So
Agbára Ọlọ́run. Àwọn
rí
àwọn olówó yẹn, ọmọ yẹn, àwọn ránmiṣẹ́ yẹn, wọ́n mọ̀ fọ ránmiṣẹ́ yẹn, wọ́n rí fọ bóyá àrùn ìṣèkéní wà náà, wo wà náwó wọn rán máa ná. So ní ìwà wọn máa ṣe lẹ́fẹ̀ẹ́ sọ wọn fọ ránmiṣẹ́ yẹn, ẹ̀dá ẹ̀sẹ̀ ní lébọ̀ wọn wí, ẹ̀sẹ̀ ní lébọ̀ wọn wí. Tó ń tó iná àwọn obìnrin rè má ṣe mẹ́dọ̀ kọ́ máa jẹ́ kó wọn pé.
kán lè bá wọn wí, ṣán fẹ́ máa bá wọn kiri ni, ṣán fẹ́ máa bá wọn lọ káàkiri ni. Irú àmì sọ̀wé ṣó àtàṣì mọ́, ó àtàṣì mọ́ kí wọ́n lẹ̀lẹ̀ mi pé dédé rán temptation, àdánwò.
Ó tí o.
Ó àtàṣì mọ́ temptation, ó àtàṣì mọ́ temptation, torí fọ kéèlè fẹ́ ṣe, nítorí fọ àwọn gbé wa lásán lásán. Wọ́n mọ̀ ọ̀run irú Davido náà, wọ́n mọ̀ ọ̀run òfẹ́ rí. So nígbà wọn bá ti kọ́, wọ́n bá ti yọ sí pẹ̀lú shape àti dédé rúrun òfẹ́ rí, rántí expose fún sórí rẹ̀ máa tán nù. Ó tán. Wọ́n mọ̀ ohun olúkálùkù wọn fẹ́ rí. Ọlọ́run ọba kó kàn ṣàánú ni. Kọ́ bí kọ́ blame Davido dọ́là lifestyle rẹ̀, ọ̀nà ròǹgbà, ọ̀nà ibi ròǹbára rẹ̀ àtọ̀nà ròmí tọ̀, ọ̀nà obìnrin ni. Èsì dédé rúnrẹ́ bá tí àtàṣìmọ̀wó, ó máa mi attract obìnrin. Ẹ jẹ́ ká má rántí wá. Àwọn èèyàn máa rò fọ́ ẹ̀ nítorí fọ́ yẹrẹ sí náyé ni kí yẹrẹ wà náyé náà, a máa bá sọ̀rọ̀, but ẹ lè máa bá káàkiri. Nǹkan kan ṣòro kan máa yàtọ̀ níbẹ̀ fọ́. Ó ṣeé ṣe kí ó má wọ̀ sí tòwé ìyẹn ni ìyẹn rà lè sọ, Ọlọ́run lè sọ yẹn, torí fọ́ yẹrẹ àmọ́ bòǹbìrò máa rìn sí. Ó tán bọ̀ fọ́ ẹnì fún ohun obìnrin lóyún ju ẹyọ kan lọ, á lè sọ kí yẹrẹ wà náyé ó ṣe àwọn rè jẹ́ bí fádà, bí ẹ̀gbọ́n tó ránjọ́ wà ní kánjọ́ follow the same kínní, kánjọ́ jolórin rè náyà náyé wà nù wọn náà. Wọ́n ṣe oníyàwó kan, wọ́n ṣe oníyàwó méjì. A gbọ́dọ̀ máa rántí fọ àwọn iye wọn mi wọ́n kàn honey shine àmọ́ salute wọn ò, mo recognize wọn o, wọ́n ṣe o, wọ́n káàbọ̀ sórí ètò, mo dúpẹ́ o. So wọ́n fẹ́ bólówó tán, bẹ́ẹ̀ ni bá mi, wọ́n fẹ́ bólówó tán, honey shine, wọ́n fẹ́ bólówó tán torí fọ́ déédéé náà àwọn náà wọ́n mi lọ́pọlọ ara wọn ní fọ́ kó bá jẹ́ ọkàn àwọn bí fún un, a pave way of breakthrough fún àwọn rẹ̀ kúra àwọn máa nà bí síbòmíràn ràn mí ṣeré yẹn torí fọ́ wọ́n mọ̀ fọ́ ẹnì fẹ́ àwọn, ṣùgbọ́n káwọn rẹ́ yọkàn yẹn bí fún ó tán, ó ti pave way fún breakthrough àwọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ọbẹ̀ gọ́mọ̀nà wà sọ̀bẹ̀ ọbẹ̀ tí ṣé ń rún máa ṣe ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọ̀run àdẹ́mi sọ ó àtàṣì mọ́ ọ̀rọ̀ ọmọ. So therefore ó ti ṣẹlẹ̀ náà, ń Davido máa fi máa jẹ́ kó dínkù, ó tán ìyẹn nìkan ro nǹkan dẹ̀ máa ṣe kí ni ló máa work towards for kí ló kóun lè fi dẹ́kun kí dédé wọn máa lóyún fóun náà tún lọ sí tòró mọ̀ fọ́ rún gbé sábẹ́ ẹ̀ ṣe ẹjọ́ méjọ́ ro nìkan owó rò ń gbé sábẹ́, owó òun rò ń gbé sábẹ́ torí báwọn ọmọbìnrin yẹn ṣe máa rí rẹ̀ yẹn ẹ̀ ṣe rò gbé sábẹ́ nìkan, but owó làwọn ọmọbìnrin yẹn mi rí, àwọn rí ń rò ń gbé sábẹ́, owó rán mi rí irun òun máa fi máa wá kí ẹ fúre yẹrẹ yẹn. Ò káàbọ̀ ní àwọn ọmọ Ẹ mo rí ní àwọn ọmọbìnrin yẹn wọ́n rí òun máa rò fọ ọrùn òun gbé sábẹ́ rán mi rí ẹ sì rán gbé sábẹ́ rán gbé sábẹ́ rán mi rí.
Ó ga ò nẹ́tíwọ́ọ̀kì. Ẹ ò tí o.
Owó rán wọn mi
Owó olótù, owó ni o, owó ni o.
Rí.
Bẹ́ẹ̀ ni, owó mi rí èṣì bọ́ bóyá o fine àbí èṣì o fine, ẹ fine ni owó yẹn gangan wọ́n ṣe títorí ẹ̀ ṣe dédé ràn mí ṣe yẹn.
Ẹ ṣe ó lè fine, ó fine, ó dáná
Ó fine, ó dáná mọ́ ó dáná mọ́kùnrin.
Ó dáná mọ́kùnrin níwọ̀nba tirẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ṣùgbọ́n mo fẹ́ fàyọ̀ fọ ẹ ṣe ràn mí wò re yẹn, ràn àwọn mi wò, owó yẹn ra àwọn mi wò.
Owó, bẹ́ẹ̀ ni, owó mi wò, owó.
Owó rẹ̀, owó yẹn ra. So bó ṣe máa dẹ́kun fọ kó dẹ́kun nítorí nígbà ara wọn rè jẹ́ fádà, àwọn rè tó bínà mọ́ rohun mi follow trend wọn nígbà ara wọn ṣe déédéé, nígbà ara wọn ṣe déédéé wọn ṣèwé. Ayé worst tó wé dédé
rún. Ẹ worst o. Dédé rún dá dédé rún ó ti yí padà.
Dédé rún rè wọ́n gógógógó bí irun kìíní yìí. So àwọn ọmọ yẹn kẹ̀dẹ̀ rèé.
Ó nágbára o.
So obìnrin kó bá jẹ́ 2 million rọmọ, 5 million, 10 million rọmọ kan mi gbà lóṣù, ó má di 20 million torí dédé rún tí wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ó máa double the price. So ó gbọ́dọ̀ máa ró dédé yẹn mọ́ fún ẹ tí ẹ gbọ́ ná, nítorí ayé ìgbà yẹn ráwọn yẹn ṣe dédé yẹn, ilé ayé tí ẹ bàjẹ́ tó wè.
Ẹ bàjẹ́ o, ẹ dẹ̀ ṣí náà yẹn o, dédé irun ti dọ̀wọ̀n, ó ti dọ̀wọ̀n gógó o. So ẹni ìbá yára bí olówó kan rò máa wọ̀, á ṣe bóun má ṣe wọ̀ bẹ́ẹ̀ o.
So bí òun má ti máa ṣọ́ra yẹn, òun wá ló kú, òun rè kú fún kò ṣọ́ra, ìṣọ́ra yẹn wá kù sí náwó.
Bẹ́ẹ̀ni.
Ajẹ́rùn àmúwa lẹ́nìí á ní jẹ́ kó gun torí àwọn rè má rà dàtà láti wò ó.
Bẹ́ẹ̀ni.
So òun ní ìṣọ́ra yẹn wá kù sí náwó. Ọlọ́run á fún ní ọgbọ́n, ìmọ̀, òye.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo mọ̀ fọ́.
Àtàlàfíà, ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn àtàlàfíà.
Bẹ́ẹ̀ni, àtàwọn
Ṣé ọmọ rẹ̀ fẹ́ ó mọ̀ Ó mọ̀ fọ.
Bẹ́ẹ̀ni.
Èsì òun lè ṣe kó ṣe ọmọ rẹ̀ rè wà nílé, kó jóbìnrin mìíràn rè wà nílé. Irun ṣe ọmọ mi pass through pẹ̀lú rẹ̀ rọrùn náà máa pass through. Nípa ọ̀rọ̀ olóbìnrin dé, nípa olóbìnrin dé, èsì rẹ̀ nìkan kan lè ṣe sí jù fọ ìyàtọ̀ rẹ̀ wà níbẹ̀ fọ òun wà nílé, àwọn yẹn wà níta, ó tán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó lọ dẹ́kun rẹ̀, ń ra wa ní ká sọ̀rọ̀ rẹ̀ lórí rẹ̀ yìí. Àwa sọ̀rọ̀ rẹ̀ ń etí ṣẹlẹ̀, ń etí ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ń bá dẹ̀ ti ń ẹ.
Ẹ kì í Fúnkẹ́ Ṣóyẹmí, òun wò láti London, náwọn ọ̀rẹ́ mi rè.
Ó Fúnkẹ́ Ṣóyẹmí, wò káàbọ̀ sórí ètò, mo kí ẹ, mo sáìtì rẹ, wò ṣé o, dédé lórí mi kí ẹ, wò ṣé ń o, wò ṣé o, ẹ so èrò ọmọ Yemi.
Bùsáyọ̀ Adébáyọ̀, òun náà ń wò ẹ kí.
Bùsáyọ̀ Adébáyọ̀, mo kí ẹ o, wò ṣé o, wọ́n káàbọ̀ sórí ètò, wọ́n ṣe àdúpẹ́ dédé lórí mi kí wọ́n o, wọ́n ṣe ń ẹ so ẹ ọmọ Yewa. So
Yes.
Ajẹ́ bí yẹn ṣe jẹ́ fọ ọgbọ́n ìmòye rẹ̀ ní máa ṣubú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ròfin máa mọ̀ fọ́ kóhun lè ṣe dédé máa sọ̀rọ̀ kan. Ayéra wà náà yìí, ó kúrò ní ayé ayé rẹ̀ làjú, ayé ọ̀làjú ra wà. Débi family planning, ayé bó ń ṣe wà rọkùnrin ló ń ṣe wà robìnrin. Wàá dẹ̀ sì gbádùn, wàá sì gbádùn ara rẹ̀. Ó wà débi fọ kó o bá máa kó mi lọ ṣó kó dẹ̀ mọ̀ fọ olórin yẹn, ó ṣeé ṣe kó kọ lóbìnrin. Ìmíràn wà bóyá 6 hours before, bóyá 3 hours before, bí tablet wà á ti lò ó, kó o lò ó lè jẹ́ 6 hours before, kó o bá ti jù sẹ́nu èso obìnrin rò má bá sùn, kó tó ṣẹlẹ̀ gbogbo sperm rẹ̀ ti domi, ẹ lè ṣiṣẹ́ kó níyẹn kẹ́niyẹn lè mọ̀ kó fóun lóyún, èsì wàhálà, ayé ti rọrùn díẹ̀ ní àtú àtàṣírí rẹ̀. Èmi mọ̀ fọ kọ́ bá fẹ́ prevent ara wọn fọ kóbìnrin rẹ̀ má lóyún fáwọn wọn mọ̀ dé gbogbo kíní yẹn wà, ètò ti wà, àwọn fúnra wọn rán fẹ́ ni, ṣùgbọ́n ṣé òun jẹ́ káyé fira wa ẹ̀dá àwọn fẹ́ kọ́ bá fẹ́ wọn mọ̀ràn lè ṣe ń rèmìrè níbẹ̀rẹ̀ yẹn. So ó jẹ́ bó ṣe jẹ́ ẹnì jù wá yìí lọ lórí ètò wé.
Lórí ètò yìí.
So ṣáàkan.
Dédé àwọn mùsùlùmí ènìyàn ń ṣojúde ọba wọn lágbára Ọlọ́run, ìwòye ọdún rẹ̀ ń bọ̀ ṣe ju wa yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, mo kí dédé mùsùlùmí pátápátá káàkiri àgbáyé o. Dẹni ẹ̀wọ̀n mùsùlùmí rẹ̀ ní ṣojúde ọba lónìí. Mo kí wọn, ẹnì já ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa
ẹnì já ṣe mọ́, wòye àmọ́dún ṣáà má jọ péjú ṣe dédé ẹ̀wọ̀n máa fìdí bọ̀ tẹ̀ mọ́lẹ̀, ẹ̀wọ̀n ọmọ Yewa, ẹ̀wọ̀n ọmọ wéríwérí. Mo kí dédé wọn pátápátá, ṣáà má jọ péjú ṣe ní wòye àmọ́dún fún akú ọdún akúyèdè ẹnì já ṣe mọ́ o, náà ṣe Èdùmàrè o, ṣáàjà máa kọ́ mọ́ lùbọ́ o, ṣé o máa bá wa nú ọ̀la nú ayọ̀ nú àlàáfíà tọmọtọmọ o, ànífẹ́nikẹ́ni ṣàwátì o, ẹ sọ
ṣàwátì o.
So ire o, ṣáàkọ́dẹ̀ máa jó sórí wa tó tán.
ire o, Bẹ́ẹ̀ni.
Kákànjó sórí wa kára ìlọ.
Ètò ń kọ́ni lóye. Ààrẹ máa kọ́ni sí. Ètò kọ́ni.
Ọmọ Yewa, ṣó jàgbó dáadáa ní ṣó jàgbó dáadáa níjọ́
lè yá. Mo jágbó bẹ́ẹ̀ ni, níjọ́ lè yá mo jẹ́ o.
Ní mo ru èdè mo sọ̀rọ̀ ẹ̀fọ́, mo ti ra tíkẹ́ẹ̀tì mo mi bọ̀, wẹ́wà gbé mi ní airport.
Ẹ má bínú olóòtú, ẹ má bínú o.
Tí mo bínú padà.
Ẹ má bínú olóòtú, a máa jọ ṣe, a máa jọ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n ní fẹ́ ní ṣáwà tí nàgbára Ọlọ́run.
Náà ṣe Èdùmàrè o.
Ẹ dẹ́kun ìpalẹ̀mọ́.
Àwa rè yẹn, àwa rè yẹn, àṣì mi bọ́ lórí yẹn.
Ṣáà fọ́ kí dédé náà, kí dédé information yẹn kó kún dáadáa, kára yẹ announce.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n rẹ̀ wà ní Nàìjíríà, àwọn àríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ríṣẹ́ ṣe torí ọ̀dọ̀ wọn lọ́wọ́ máa ti wá gba gbogbo àǹkárá.
Bẹ́ẹ̀ni, kémi ṣáà ti rí àǹkàrà bíi 30, nígbà tí kò bíi 30, ó ti tó.
Ṣakira tún náà àkótẹ́rẹ̀ àwọn èèyàn rẹ̀ máa lọ bá Ṣakira tún náà, wọ́n á lọ bá.
Bẹ́ẹ̀ni.
Kó o fàkàrà 60 ó wà nílẹ̀. Irú ẹ̀kọ́ ṣẹlẹ̀ fún àǹkárá, ẹ̀ ṣe àǹkárá kékeré, wọ́n mú àǹkárá kékeré. Ràn conclude for àǹkárá.
Àǹkárá ti àǹkárá ti gèlè ni.
Àǹkárá ràn máa Ẹ̀rọ máa tún wọ̀ ẹ̀ ṣe ràn kọ́ máa fọ rè máa lọ.
Ọlọ́run á pèsè.
Wọ́n fa àǹkárá kékeré, so bọ̀ síbẹ̀síbẹ̀ bí dédé náà bá ṣe lọ, àṣìwà ní ẹnu ètò, bí dédé náà bá ṣe lọ. Kọ̀ọ̀ká máa announce, a máa sọ gbàrà ra máa announce, ra máa sọ̀rọ̀ nípa rẹ̀ àti sọ síwájú. Àwa ọmọ lókù ra ṣì ní ṣe dédé ètò.
Bẹ́ẹ̀ni.
Kọ́ ká máa sọ dédé náà bó ṣe máa lọ, a máa sọjọ́. So ṣùgbọ́n ẹ̀wọ̀n rẹ̀ wà Nàìjíríà, iṣẹ́ ẹ máa níṣẹ́ láti ṣe. Ẹ̀wọ̀n àdì.
Ti ready. Bẹ́ẹ̀ni, àti ready.
Hey.
Ó wà á ǹjẹ́ ètò yìí ẹ máa bá wa ká lọ. Ètò yìí ẹ máa bá wa ká lọ. Ká lọ. Orí ètò yìí ẹ máa bá wa ká lọ. Orí ètò yìí ẹ máa bá wa ká lọ. Ó ṣé o. Ẹ máa bá wa ká lọ. Orí ètò yìí ẹ máa bá wa ká lọ.
Yes, wọ́n ṣe àdúpẹ́ dédé àwọn ọmọ yèmí pátá rẹ̀ wà lórí ètò. Adébùkọ́lá, Fúnkẹ́ àti Honey Shine. Dédé ọmọ Yewa rẹ̀ wà lórí ètò, mo kí dédé wọn pátápátá. Ẹ̀jẹ̀ mi wo orúkọ kí má lọ mí sí orúkọ. Mo kí dédé wọn ẹni jù wá iná lórí ètò wé Honey Shine, àdúpẹ́. Wọ́n ṣeun o. Èmi olóòtú àti admin Grace Kejì àmì kí dédé wọn fọ wọn ṣe o, wọn ṣe gan dédé lérè mi kí wọn ṣe o. I really appreciate dédé wọn fọ wọn wá sórí ètò, wọn ṣeun, àti dédé àwọn rẹ̀ ṣì máa wo recorded version, àdúpẹ́ náwó dédé wọn o. Ẹni ju wa iná lórí ètò wẹ́ o. Ó tún dọ̀sẹ̀ rẹ̀ mi bọ̀, wọ́n ṣe àdúpẹ́ o. Dédé lérà kí o ẹ so ẹ so ẹ so dédé ó dìgbà.
lé Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.